Ẹ kú déédé àsìkò yìí. Ìròyìn àgbáyé la mú wá sí etí ìgbọ̀nyín láti iléeṣẹ́ BGI TV. Kí n tó máa ka ìròyìn àgbáyé náà sí yín létí lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Olùdarí aláṣẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin tó ń rí sí ọ̀rọ̀ ará ìlú Alwal náà ni ó ti rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti má ṣe ojúsàájú lórí àṣẹ rẹ̀ tuntun lórí àwọn òṣìṣẹ́ ọlọ́pàá. Gómìnà Ṣèyí Mákindé ti ṣe ìfilọ́lẹ̀ owó fún ètò ìṣúná tọdún 2026. Igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà Àtíkù Abubakar ti kéde pé òun ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ADC ṣáájú ètò ìdìbò tó ń bọ̀ lọ́dún 2027. Ẹgbẹ́ kan nílẹ̀ Yorùbá nípínlẹ̀ Kwara ti sọ pé àwọn ló kàn ó láti fa aṣòfin kalẹ̀ nípínlẹ̀ náà. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ti tẹ àwọn afurasí adigunjalè mẹ́ta nípínlẹ̀ Kwara. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22, YouTube Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ni Títílayọ̀ Agboola. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Olùdarí aláṣẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin ti ará ìlú Alwal náà ni ó ti rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti má ṣe ojúsàájú lórí àṣẹ tuntun eléyìí tó ṣẹ̀ṣẹ̀ pa láti gbégi dínà àwọn òṣìṣẹ́ ọlọ́pàá tó ń dáàbò bo àwọn alẹ́nulọ́rọ̀. Alwal sọ eléyìí di mímọ̀ lónìí ọjọ́ Ajé níbi ìfọ̀rọ̀wérọ̀ lórí ìkànnì amóhùnmáwòrán kan. Ó ní òun lérò pé àwọn àṣẹ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò fìdí múlẹ̀ láìsí ojúsàájú, kó má di pé àwọn ènìyàn kan yóò túbọ̀ gba àwọn òṣìṣẹ́ ọlọ́pàá láti máa tẹ̀lé wọn káàkiri nígbà tí àwọn agbègbè kan kò ní òṣìṣẹ́ ọlọ́pàá rárá. Lákòótán, ó ní a gbọ́dọ̀ mójútó eléyìí kí ojúsàájú má bàa wáyé. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé ti ṣe ìfilọ́lẹ̀ owó tó tó ₦891.9 billion fún ètò ìṣúná tọdún 2026 fún Ilé Ìgbìmọ̀ Aṣòfin àpapọ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́ láti buwọ́lù. Ṣèyí Mákindé ṣe ìfilọ́lẹ̀ yìí lónìí ọjọ́ Ajé ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin àpapọ̀ ti ìpínlẹ̀ Ọ̀yọ́. Bákan náà, àwọn olórí ìbílẹ̀ jàǹkànjàǹkàn nípínlẹ̀ Ọ̀yọ́ náà ni wọ́n péjú pésẹ̀ síbi ìfilọ́lẹ̀ ètò ìṣúná náà. Bákan náà, Gómìnà Mákindé sọ pé àwọn ohun amáyédẹrùn àti lápá ètò ẹ̀kọ́ náà ni yóò jẹ́ alábàápín nínú owó náà. Ó ní ìdá 66 lé ní ìdá 3 náà ni yóò lọ sórí àwọn àkànṣe iṣẹ́ ọlọ́jọ́ pípẹ́. Bákan náà, ó ní owó tó tó ₦210.25 billion yóò lọ sórí ìdàgbàsókè àwọn ohun amáyédẹrùn, nígbà tí owó tó tó ₦155.209 billion yóò lọ ṣẹ́ka ètò ẹ̀kọ́. Bákan náà ni ó ní owó tó tó ₦70.848 billion àti ₦19.98 billion yóò lọ ṣẹ́ka ètò ìlera àti ètò ọ̀gbìn. Lákòótán, abẹnugan fún Ilé Ìgbìmọ̀ Aṣòfin àpapọ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ Adébọ̀ Ògúndòyìn ti sọ pẹ̀lú ìdánilójú wípé àwọn yóò rí dájú pé àwọn ṣàlàyé ètò ìṣúná náà lẹ́kùnrẹ́rẹ́, tí ó sì sọ pé ètò ìṣúná àwọn iṣẹ́ àkànṣe náà yóò ní ipa rere nínú ìgbé ayé àwọn olùgbé ìpínlẹ̀ Ọ̀yọ́. Igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà Àtíkù Abubakar ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú African Democratic Congress (ADC) ṣáájú ètò ìdìbò tó ń bọ̀ lọ́dún 2027. Àtíkù sọ eléyìí di mímọ̀ lónìí ọjọ́ Ajé lórí ìkànnì abẹ́yẹfò rẹ̀ tó ń ṣàfihàn àwòrán rẹ̀ bí ó ṣe mú káàdì rẹ̀ dání gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ òṣèlú náà. Ìgbésẹ̀ yìí ló wáyé lẹ́yìn tí ó kọ̀wé fi ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) sílẹ̀ nínú oṣù keje, tí ó sì lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú African Democratic Congress (ADC) pẹ̀lú Peter Obi àti Lawan Babachir láti kojú Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́dún 2027. Ẹgbẹ́ kan nílẹ̀ Yorùbá nípínlẹ̀ Kwara, ẹgbẹ́ Ìgbómìnà náà ni wọ́n ti sọ pé àwọn ló kàn ó láti fa aṣòfin kalẹ̀ nípínlẹ̀ Kwara fún ètò ìdìbò gbogbogbò eléyìí tó ń bọ̀ lọ́dún 2027. Ẹgbẹ́ náà sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé olóṣèlú eléyìí tó wáyé nípínlẹ̀ náà. Alága ẹgbẹ́ náà, Olóyè Sọlọ Ọláoyè, ti tẹnu mọ́ wípé àwọn igun Èkìtì àti Ìbòlò náà ni wọ́n ti kópa nínú ipò aṣòfin ju igun Ìgbómìnà lọ.
Bákan náà, ó rọ àwọn ẹgbẹ́ yòókù nípínlẹ̀ Kwara láti ṣàtìlẹ́yìn fún ẹgbẹ́ Ìgbómìnà láti rí dájú pé ìdájọ́ òdodo, àlàáfíà àti ìdàgbàsókè jọba nípínlẹ̀ náà. Bákan náà ni wọ́n rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn alẹ́nulọ́rọ̀ nínú òṣèlú láti ṣàtìlẹ́yìn fún ẹgbẹ́ Ìgbómìnà ṣáájú ètò ìdìbò tó ń bọ̀ lọ́dún 2027. Lákòótán, àwọn adarí àwọn ọba àti àwọn alẹ́nulọ́rọ̀ náà ni wọ́n péjú pésẹ̀ síbi ìpàdé náà. Iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ti fọwọ́ òfin gbé àwọn afurasí ajínigbé àti adigunjalè mẹ́ta lójú ọ̀nà Àsàbà sílùú Benin lẹ́gbẹ̀ẹ́ igi máńgòrò nípínlẹ̀ Delta lásìkò tí wọ́n ń ṣe pàṣípààrọ̀ ìbọn lọ́jọ́ 23 oṣù kọkànlá ọdún 2025 tí a wà yìí ní déédéé aago 6:30 òwúrọ̀, tí wọ́n sì bá àwọn oríṣiríṣi àwọn ohun èlò ìjà àti àwọn ohun èlò mìíràn pẹ̀lú àwọn ohun èlò ayélujára lákàtà wọn. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Delta, SP Bright Edafe, ló fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ eléyìí tó fi ránṣẹ́ sí àwọn oníròyìn nílùú Warri. Ó ní ìgbésẹ̀ náà ló wáyé lẹ́yìn ìpè tí àwọn gbà lórí ìṣẹ̀lẹ̀ ìdigunjalè eléyìí tó wáyé lójú ọ̀nà Àsàbà sílùú Benin, tí àwọn òṣìṣẹ́ ọlọ́pàá sì súré lọ síbẹ̀ àti àwọn òṣìṣẹ́ aláàbò inú igbó, tí wọ́n sì yọrí sí bí wọ́n ṣe fi ọwọ́ òfin gbé àwọn afurasí mẹ́ta. Lákòótán, alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá náà ti sọ di mímọ̀ wípé àwọn afurasí náà wọ́n ti wà ní àkàtà iléeṣẹ́ ọlọ́pàá. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Ẹ gbọ́ àwọn kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Olùdarí aláṣẹ ilé ìgbìmọ̀ aṣòfin tó ń rí sọ̀rọ̀ ará ìlú Alwal ti rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti má ṣe ojúsàájú lórí àṣẹ rẹ̀ tuntun lórí àwọn òṣìṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà Ṣèyí Mákindé ti ṣe ìfilọ́lẹ̀ owó fún ètò ìsúná tọdún 2026. Igbákejì ààrẹ tẹ́lẹ̀ Àtíkù Abubakar ti kéde pé òun ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú African Democratic Congress (ADC) ṣáájú ètò ìdìbò tó ń bọ̀ lọ́dún 2027. Ẹgbẹ́ kan nílẹ̀ Yorùbá nípínlẹ̀ Kwara ti sọ pé àwọn ló kàn láti fa aṣòfin kalẹ̀ nípínlẹ̀ náà. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ti tẹ àwọn afurasí adigunjalè mẹ́ta nípínlẹ̀ Delta. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì àbánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22, YouTube Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ni Títílayọ̀ Agboola. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa.